Kú dédé àsìkò yìí o, ẹ̀yin ènìyàn wa. Èyí ni ẹ̀ka ìwàásù bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn W.F. Kúmúyì, ní ibi tí bàbá wa nínú Olúwa ti ń fi èdè Yorùbá pọ́nbélé wàásù fún wa. Wọ́n kọ́ wa ní ọ̀nà ìgbàlà, ìsọdimímọ́, agbára ẹ̀mí mímọ́, ìwòsàn, ìdáǹdè àti ìtúsílẹ̀, pàápàá jùlọ ọ̀nà àti dé ìjọba Ọlọ́run nínú ìwà mímọ́ àti òdodo. A fẹ́ kí ẹ̀yin ènìyàn wa gbogbo kí ẹ wá láti wá máa gbọ́ ìwàásù bàbá wa nínú Olúwa ní èdè Yorùbá pọ́nbélé. Bàbá wa wàásù ní èdè Yorùbá gidi. Ẹ sọ fún àwọn ènìyàn wa, tí ẹ bá sì ti wá sí orí ẹ̀rọ yìí, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe, ẹ like, ẹ share, ẹ sì tún pe àwọn ènìyàn wá láti wá wo ìwàásù yìí. Bí a sì ṣe ń gbọ́ tí a sì ń ṣe, ó dá mi lójú a ó fi ìjọba Ọlọ́run ṣe èrè jẹ lórúkọ Jésù. Ẹ ṣé, kí Olúwa kó bùkún fún yín. Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lé ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín wípé agbára yín kì í bá a tì ní ìgbésí ayé àwọn ọmọ Ọlọ́run. A dúpẹ́ fún àwọn ẹ̀rí tí à ń gbọ́ lójoojúmọ́. A dúpẹ́ fún àwọn ẹ̀rí tí ó ń sọ fún wa nípa ìdáhùn sí àdúrà. A dúpẹ́ wípé agbára yín wà bákan náà títí di òní. A sì dúpẹ́ wípé bí ẹ ti ń ṣe é fún àwọn ẹlòmíràn, bẹ́ẹ̀ lẹ́ ń ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ gbà pé àtìyìn wa lórúkọ Jésù. Ǹjẹ́ a gbàdúrà lónìí wípé ibikíbi tí àìsàn bá wà, ibikíbi tí ìnira tàbí ìṣòro tàbí ìpọ́nilójú tàbí ìdààmú tí ó bá wà, ẹ mú wọn kúrò lórúkọ Jésù. Ẹ gbọ́ àdúrà wa, ẹ ṣàánú fún wa, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó là fún wa nínú òkùnkùn ayé yìí, kí a lè rìn ìrìn ìgbàgbọ́ pẹ̀lú ayọ̀ àti pẹ̀lú ìdánilójú wípé ẹ kò jẹ́ fi wá sílẹ̀ nígbà kan. A dúpẹ́ wípé ẹ ti gbọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Nínú orin Dáfídì, orin Dáfídì orí 146, 1, 2, 6 ni a ti ń ka Bíbélì wa. Lónìí mo fẹ́ bá ọ sọ̀rọ̀ lórí ìdáǹdè kúrò lọ́wọ́ ìnilára. Ìdáǹdè kúrò lọ́wọ́ ìnilára tàbí kúrò nínú ìnilára. Nínú orin Dáfídì yìí ni a ti rí ohun tí Ọlọ́run lè ṣe àti ohun tí Ọlọ́run ń ṣe ní lọ́ọ́lọ́ọ́ báyìí fún àwọn tí ó jẹ́ tirẹ̀. Ó sọ fún ọ ní nígbà tí Olúwa mú ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lá àlá. Nígbà náà lè ẹnu wa kún fún ẹ̀rín àti ahọ́n wa kọ orin. Nígbà náà ni wọ́n wí nínú àwọn kèfèrí pé Olúwa ṣe ohun ńlá fún wọn. Olúwa ṣe ohun ńlá fún wa, nítorí náà àwa ń yọ̀. Olúwa mú ìkólọ wa padà bí ìṣàn omi ní gúúsù. Àwọn tí ń fi omijé fún irúgbìn yóò fi ayọ̀ ká. Ẹni tí ń fi ẹkún rìn lọ tí ó sì gbé irúgbìn lọ́wọ́, lóòótọ́ yóò fi ayọ̀ padà wá, yóò sì ru ìtí rẹ̀. Kí n tó ṣe àlàyé lórí èyí tí a kà yìí, mo fẹ́ kí a lọ sí orin Dáfídì orí 30 ẹsẹ̀ 5. Nítorí pé ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ̀ pẹ́, lí ojú rere rẹ̀ ní ìyè gbé wà. Bí ẹkún pẹ́ di alẹ́ kan, ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ lí òwúrọ̀. Níhìn-ín ni a ti ń ka ohun tí Dáfídì kọ.
Nítorí Dáfídì ó jẹ́ ẹni tí Ọlọ́run fi sí ipò gíga bí ọba. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ó jẹ́ jagunjagun, ó jẹ́ ẹni tí ó rí wàhálà, ẹni tí ó ní ìṣòro, ẹni tí ó rí ìnilára ní orílẹ̀-èdè tirẹ̀. Kí ó tó di ọba, ó ní wàhálà. Gbà tó tún di ọba tán, ó ní wàhálà. Ní ìdílé, ó ní wàhálà. Ṣùgbọ́n ó mọ agbára Ọlọ́run èyí tí túni sílẹ̀, èyí tí dáni ní ìdè, agbára Ọlọ́run èyí tí mú kí gbogbo ìdè ọ̀tá kí ó já ní ìgbésí ayé onígbàgbọ́. Èyí ni olórin yìí ló fi ń sọ fún wa wípé bí ẹkún pẹ́ di alẹ́ kan, ó ń sọ fún wa wípé ó dájú wípé ayọ̀ ń bọ̀ lé òwúrọ̀. Àwọn ẹlòmíràn wọ́n máa ṣe bí ẹni tí kò ní ìrètí. Ìbìnújẹ́ dorí àgbàkodò, á di wípé kí wọ́n máa sun ẹkún àsunrìn láì mọ̀ wípé Ọlọ́run wa ẹni tí máa nu omijé nù ni. Ṣùgbọ́n wọ́n á gba ìpọ́njú tàbí ìnilára tàbí àwọn ẹrù tí ayé dì lé wọn lórí, wọ́n á gba nǹkan wọ̀nyí láti jẹ́ kí wọn kí ó ní ìbànújẹ́. Wọ́n á máa sun ẹkún àsundẹ́kun, wọ́n á jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kí ó dé bá ọkàn wọn. Nǹkan yìí kì í jẹ́ kí àwọn ẹlòmíràn kí ó lè gbàdúrà. Ṣùgbọ́n Dáfídì jẹ́ kí ó di mọ̀ fún wa wípé kí a má ṣe sọ̀rètí nù, nítorí pé bí ẹkún pẹ́ di alẹ́ kan, ó dájú ayọ̀ ń bọ̀ lé òwúrọ̀. Kí a kúnkún sọ ní èdè tí ó lè yé wa dáradára, bí àìsàn pẹ́ di alẹ́ kan, ó dájú pé ìwòsàn ń bọ̀ lé òwúrọ̀. Kí a kúnkún sọ lé ọ̀nà tí a mọ̀ wípé ó bá ìgbésí ayé wa mu, wípé bí àìní, bí ìpọ́njú, bí ó tilẹ̀ pẹ́ di alẹ́ kan, wípé ó dájú wípé ìdáǹdè àti ìpèsè láti ọ̀dọ̀ Ọlọ́run ó ń bọ̀ lé òwúrọ̀. Ohun tó ń sọ ni wípé ṣé a mọ̀ pé bí a bá sùn lálẹ́, bí a tilẹ̀ rò wípé òwúrọ̀ jìnnà sí ìgbà tí a sùn, wípé dájúdájú òwúrọ̀ yóò dé. Ohun tí a ń sọ ni wípé nígbà mìíràn bí ènìyàn bá wà nínú àìsàn, ìṣẹ́jú 5 á dàbí wákàtí 10 lójú wa nítorí ìrora, nítorí wàhálà. Tàbí bí ènìyàn bá ní ìpọ́njú nínú ẹbí rẹ̀, ọjọ́ kan á dàbí ọdún kan lójú wa. Èyí ni olórin yìí fi ń sọ fún wa wípé bí ẹkún tilẹ̀ pẹ́ di alẹ́ kan, bí ìbànújẹ́ tilẹ̀ pẹ́ di alẹ́ kan, bí ìrẹ̀wẹ̀sì tilẹ̀ pẹ́ di alẹ́ kan, bí ìnilára àìní bí ó tilẹ̀ pẹ́ di alẹ́ kan, ó dájú wípé ayọ̀ àti ìpèsè àti ìtura wípé ó ń bọ̀ lówùúrọ̀. Yẹ kí a tún padà síbi tí a ti bẹ̀rẹ̀ nínú orin Dáfídì orí 146 1, 2, 6. Ó ní nígbà tí Olúwa mú ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lá àlá. Kí ni dé tí a sọ bẹ́ẹ̀? Ohun tí ó ṣe wọ́n ni wípé wọn ò mọ̀ wípé a tún lè mú ìkólọ Síónì padà. A ti kó wọn lẹ́rú lọ. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, àwọn ọmọ wọn láti sọ di ẹrú. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, àwọn pàápàá wọn ò ní ìrètí ọ̀la, ìrètí ọjọ́ tí ń bọ̀. Wọ́n ti rò wípé kò tún sí àbáyọ. Wọ́n ti rò wípé kò ní sí ìdáǹdè. Wọ́n ti rò wípé ọ̀tá yóò máa jẹ gàba lórí wọn títí wọn ó fi kú, tí wọn ó fi fi ayé sílẹ̀. Ọlọ́run wá lànà fún wọn wípé kí a tó mú wọn padà sí ibi tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí a tún mú wọn padà sí ààyè tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí a tún mú àwọn nǹkan tí wọ́n ti pàdánù rẹ̀, kí a tún mú un padà sí ìgbésí ayé wọn, àwọn tí a ti kó lọ. Nígbà tí Olúwa ṣe nǹkan wọ̀nyí fún wọn, wọ́n ń sọ wípé àbí bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Àwa tí a ti ń sunkún tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò tún sí ẹkún mọ́, àbí bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Àwa tí a jẹ́ ẹrú tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa tí a ní lára tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa tí a ò jẹun gbádùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí Ọlọ́run tún wá ṣe ìpèsè ńláǹlà fún, àbí bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Àwa tí àìsàn tí ó ti so lọ́jọ́ kalẹ̀, àwa tí ó jẹ́ wípé àìsàn kò jẹ́ kí a lè jáde, àìsàn kò jẹ́ kí a lè ṣe bí a ti fẹ́, ṣùgbọ́n tí Ọlọ́run tún wá dá sílẹ̀, àbí bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Àwa tí wọ́n ti ń sọ wípé bí wọn ò bá ṣe iṣẹ́ abẹ, wípé kò sí bí a ṣe lè yọ nínú rẹ̀, ṣùgbọ́n àdúrà wẹ́rẹ́, kí a kàn á pe orúkọ Jésù, a sọ fún Ọlọ́run wípé kó bojú wò wá, kó mú àìsàn yìí, kó mú kúrò ní ìgbésí ayé wa wẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni àlàáfíà dé, bẹ́ẹ̀ ni ìtura dé, bẹ́ẹ̀ ni ìwòsàn dé bá wa. Àbí bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí ó ń tàn mí jẹ ni? Àbí tòótọ́ tòótọ́ ni mo rí ìwòsàn yìí? Ó ní ó dàbí àlá lójú wa.
Ó ní nígbà náà ni ẹnu wa kún fún ẹ̀rín. Ó dá mi lójú wípé ó rẹ́rìn nínú Jésù. Nígbà tí a bá mú ìkólọ rẹ padà, nígbà tí a bá mú àìsàn rẹ kúrò, nígbà tí a bá mú ìyọṣùtí sí àwọn aláìwà bí Ọlọ́run sí ọ, nígbà tí a bá mú kúrò, ó dá mi lójú wípé ẹ̀rín yóò gbẹnu rẹ kan àti orin ayọ̀ yóò wá sẹ́nu rẹ. Ó ní nígbà náà ni wọ́n wí nínú àwọn kèfèrí pé Olúwa ṣeun ńlá fún wọn. Ó dá mi lójú pé ọjọ́ kan ń bọ̀, kò sì jìnnà réré, tí àwọn aláìgbàgbọ́, tí àwọn kèfèrí, tí àwọn aládùúgbò rẹ, tí wọ́n máa sọ wípé, à, ìyábìnrin lágbájá, Ọlọ́run ṣe nǹkan ńlá fún. Ọkùnrin lágbájá, à, ṣọ́ọ̀ṣì tó ń lọ ó yẹ o, ó gbé o, nítorí pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí. Ó jẹ́ mọ̀ wípé àwọn tí wọ́n ti ń wojú Ọlọ́run fún ìgbà pípẹ́, tí wọn ò lóyún rí, tí wọn ò bímọ rí, ó jẹ́ mọ̀ Ọlọ́run ti ṣe nǹkan fún lágbájá o. Nígbà tí Ọlọ́run bá ṣe nǹkan wọ̀nyí fún wa, àwọn kèfèrí yóò máa bá wa yọ̀. Wọ́n máa sọ wípé Olúwa ṣe ohun ńlá fún wọn. Ó ní Olúwa ṣe ohun ńlá fún wa, nítorí náà àwa ń yọ̀. Ní sùúrù, farabalẹ̀, nígbàgbọ́ nínú Ọlọ́run, má sá káàkiri, má fi Ọlọ́run sílẹ̀, jókòó síbi tí ó wà, dúró ti Olúwa, gbàdúrà sí Olúwa. Ó dájú wípé ọjọ́ ìgbàlà tìrẹ, ọjọ́ ìdáǹdè tìrẹ, ọjọ́ ìtúsílẹ̀ tìrẹ, ọjọ́ ìwòsàn tìrẹ yóò dé. Ayọ̀ yóò gbẹnu rẹ kan. Ó ní Olúwa mú ìkólọ wa padà bí ìṣàn omi ní gúúsù. Ó ní ó wá sọ fún wa, ó ti ń sọ nípa èrí ti ara rẹ̀, ó ti ń sọ nípa ìdáǹdè àti ìtúsílẹ̀ tí àwọn ní. Ó wá ń sọ wí fún àwọn ẹlòmíràn láti ṣe wọn lórí. Ó wá ń sọ fún àwọn ẹlòmíràn kí ìfòyà àti ìrẹ̀wẹ̀sì kí ó lè fò lọ nínú ọkàn wọn. Ó wá ń sọ fún wọn, ó ní àwọn tí ń fi omijé fúrúgbìn yóò fi ayọ̀ ká a. Èwo ni ó ń sọ nípa wípé wọ́n fi omijé fúrúgbìn? Wọ́n fi omijé fúrúgbìn. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n jẹ́ àwọn tí ó máa ń ṣe iṣẹ́ àgbẹ̀ púpọ̀, àwọn tí ó sì máa ń ṣe darandaran wọ́n pọ̀ nínú wọn, nítorí wípé ìlú Ísírẹ́lì ní àkókò náà àti ní àkókò yìí pàápàá wọ́n gbẹ́kẹ̀lé ohun ọ̀gbìn púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n ìgbà kan dé ní ìgbésí ayé wọn tí ó jẹ́ wípé bí wọ́n bá ti ń fúrúgbìn, ẹ̀rù á máa bà wọ́n wípé a ò mọ̀ bóyá àwọn ará Mídíánì ni ó ká nǹkan wọ̀nyí jẹ, a ò mọ̀ bóyá àwọn ọ̀tá wa láti Síríà ni wọ́n wá tí wọ́n ká gbogbo èso oko wa jẹ. Ṣùgbọ́n wọn ò lè ṣe kí wọ́n má fúrúgbìn. Nítorí bẹ́ẹ̀ wọ́n ń fi omijé fúrúgbìn. Ṣùgbọ́n kí ó tó di wípé àsìkò ìkórè dé, Ọlọ́run ṣẹ́gun ọ̀tá. Ọlọ́run mú àwọn Mídíánì, ó mú wọn kúrò, ó lé wọn jìnnà réré. Ó wá di wípé nítòótọ́ ni wọ́n fi omijé fúrúgbìn, ṣùgbọ́n nísinsìnyí wọ́n fi ayọ̀ ká a. Kí a mú wá sí ìgbésí ayé tiwa. Ìgbà mìíràn ó ṣeé ṣe kí ènìyàn kí ó lóyún. Bí ó bá ti di wípé ẹni yìí ti lóyún ni àwọn ọ̀tá ni wọ́n lè pàdé rẹ̀ lójú oorun, wá ní kí ó fò kí ó nìṣó, wípé wọ́n fẹ́ wo bí ó máa ṣe gbé oyún yìí, bó máa ṣe gbé dé oṣù 9 tó máa lè kẹsẹ̀ járí láti lè bí ọmọ yìí láyọ̀ àti àlàáfíà. Á di wípé òní orí ló ń dùn mí o, ọ̀la ikùn ló ń dùn mí, ọ̀túnla ọmọ ni ò yí nínú, ọjọ́ mìíràn ó dàbí ẹni pé ẹ̀jẹ̀ ríru tàbí ẹsẹ̀ wíwú. A máa sọ pé ah ah, irú oyún wo ni mo ní yìí? Á dàbí ẹni wípé ó ń fi omijé fúrúgbìn. Ṣùgbọ́n bí o bá dúró ti Olúwa, bí o bá gbẹ́kẹ̀lé Olúwa, ó dájú wípé àsọ̀kalẹ̀ àǹfààní ni fún ọmọ Ọlọ́run. Ó dájú wípé a ó fi ayọ̀ ká a, wípé ní ọjọ́ ìkúnlẹ̀ alábíamọ yìí, wípé kò ní sí ohunkóhun bí ìdágìrì tàbí bí ọ̀fọ̀ fún ẹnikẹ́ni nínú wa. Ọlọ́run yóò tọ́jú wa. Ó ṣe dúró ti Olúwa, ó ṣe gbẹ́kẹ̀lé Olúwa. Àwọn ẹlòmíràn wọ́n máa sá káàkiri, àwọn fẹ́ lọ sí ọ̀dọ̀ bàbá lágbájá, àwọn fẹ́ lọ sí ọ̀dọ̀ ìyálóde níbì kan lọ́hùn, àwọn fẹ́ lọ sí tibí. À, má sá káàkiri, kí o gbẹ́kẹ̀lé Olúwa, nítorí wípé Ọlọ́run yóò mú ìkólọ Síónì padà, ẹ̀rín yóò sì gba ẹnu rẹ kan. Ó ní ẹni tí ń fi ẹkún rìn lọ, tí ó sì gbé irúgbìn lọ́wọ́, lóòótọ́ yóò fi ayọ̀ padà wá, yóò sì ru ìtí rẹ̀. Ìtí rẹ̀ ní ìkórè oko tí ó ti gbìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Jẹ́ kí a wò àwọn ẹlòmíràn. Kí ni àwọn ìnilára wọ̀nyí tàbí ìpọ́njú, kí ni ó máa ń ṣe fún wọn? Èyí tí wọn ìbá fi máa yọ̀ nínú Olúwa, èyí tí wọn ìbá fi gbẹ́kẹ̀lé Olúwa, kí ni ìnilára, kí ló máa ń ṣe fún àwọn ẹlòmíràn? Jẹ́ kí a wo ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 7. Ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 7. Nítòótọ́ Ìnilára mú ọlọ́gbọ́n ènìyàn sínwín. Nítòótọ́, ìnilára mú ọlọ́gbọ́n ènìyàn sínwín. Ohun tí a ń sọ fún wa níhìn ni wípé ẹni tí a ti mọ̀ sí ọlọ́gbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí a ti mọ̀ sí ọmọlúwàbí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí kìí jà, kìí dá sí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n kò tí ì mọ Ọlọ́run o. Ó kàn jẹ́ ọlọ́gbọ́n ènìyàn, oníwà tútù ènìyàn, ó jẹ́ ọmọlúwàbí, ṣùgbọ́n ìnilára débá, ìpọ́njú débá. Irú ènìyàn bẹ́ẹ̀ tí a ti máa ń rí ọ̀rọ̀ ọgbọ́n lẹ́nu rẹ̀ nígbà tí àwọn ẹlòmíràn tí wọ́n bá wà nínú ìṣòro, bí a bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, á sọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n. Nígbà tí ìpọ́njú bá débá ẹni yìí fún ara rẹ̀, nígbà tí ìnilára tí ó bá dé bá ẹni yìí fún ara rẹ̀, á dàbí ẹni wípé gbogbo ọgbọ́n tí ó ní wípé ó ti sọ wọ́n nù. Á dàbí ẹni tí ń sínwín, á dàbí ẹni tí ń sọ̀rọ̀ rádaràda, á dàbí ẹni tí ń sọ nǹkan tí kò mú ọgbọ́n lọ́wọ́, á dàbí asínwín. Kí a má jẹ́ kí ó rí bẹ́ẹ̀ fún wa. Ṣé ìwọ náà máa ń rí àwọn ẹlòmíràn? Ó ṣeé ṣe bóyá àwọn gbọ́ wípé ọkọ̀ ní jàǹbá, wípé ọkọ̀ wọn sì wà nínú mọ́tò yìí. Wọn ò tí ì mọ̀ kí ló ṣẹlẹ̀, wọn ò tí ì mọ̀ bóyá Ọlọ́run ti dá ọkọ̀ wọn sílẹ̀ tàbí bóyá ohun tó ṣẹlẹ̀ nǹkan ráńpẹ́ kan ló kàn ṣe ní èṣe tí ó ṣe ọkọ̀ wọn. Wọn á káwọ́ lérí, wọ́n máa kígbe, wọ́n máa sọ̀rọ̀ bí ẹni tí ó ti sọ ìgbàgbọ́ nínú Ọlọ́run nù. Ẹni tí a ti mọ̀ sí ọlọ́gbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí a ti mọ̀ sí ẹni tó ń darí ìdàpọ̀ ojú ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí a ti mọ̀ sí ènìyàn Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìnilára díẹ̀, ìpọ́njú díẹ̀, èṣe jàǹbá ọkọ̀ díẹ̀, a sọ irú ẹni bẹ́ẹ̀ di ẹni tí ń sọ̀rọ̀ bí ẹni pé ó di asínwín. Tàbí ó ṣeé ṣe kí ó jẹ́ wípé ọkọ àtìyàwó àtijọ́ ń gbé papọ̀ lálàáfíà, kò sí gbọ́nmi sí omi ò tó, kò sí wípé à ń bára wa jà ní ìgbà kan rí, kò sí wípé ẹ ń bolo lọ, ń bolo tí ń bọ̀, kò sí pé bóyá à ń fura síra wa ní ìgbà kan rí. Ó sì ṣeé ṣe kí ó jẹ́ wípé nǹkan kan ló wá ṣẹlẹ̀ tí ẹnìkan ń parọ́ mọ́ ìyàwó yìí wípé bẹ́ẹ̀ ni pé ìyàwó yìí tún ní àlè níta. Bí ọkọ ti ń gbọ́, a kò tí ì mọ kí ni kúlẹ̀kúlẹ̀ àti kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní tòótọ́, ó ti ń faraya, ó ti ń dàbí ẹni tí ò lọ́gbọ́n, ó ti ń dàbí ẹni tí kìí ṣe ẹni tí a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sí oníwà tútù. Ìnilára ó mú ọlọ́gbọ́n di asínwín. Nítorí bẹ́ẹ̀, kí a ṣọ́ra, kí a má jẹ́ kí ìnira tàbí ìpọ́njú kí ó jẹ́ kí a sọ̀rọ̀ òdì, kí a má jẹ́ kí ìpọ́njú tàbí àìsàn tàbí ìjẹníyà tàbí ohunkóhun kí ó mú kí ọ̀rọ̀ òdì, blasphemy, kí ó jáde lẹ́nu wa. Jẹ́ kí a wo orin Dáfídì 107. Orin Dáfídì 107, kí a wo ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20. Ṣe gáfárà fún mi, kí a wo ẹsẹ̀ 39. Ẹ̀wẹ̀, wọ́n bùkù, wọ́n sì fà sẹ́yìn nípa ìnira, ìpọ́njú àti ìkàánú. Ohun tí wọ́n jẹ́ kí ó yé wa níyìn ni wípé àwọn ẹlòmíràn ẹ̀wẹ̀, wọ́n máa bùkù, wọ́n máa fà sẹ́yìn nítorí ìnira. Àwọn ẹlòmíràn, ohun tí a máa ń rí ni wípé wọn kì í rìn déédéé mọ́ nínú ìjọ. Bí wọ́n bá ní wàhálà díẹ̀, èyí tí wọ́n bá fi àkókò yìí dúró de Olúwa, kí wọn kí ó dúró ti Olúwa, kí wọn kí ó gbàdúrà, kí wọn kí ó rọ̀ mọ́ àgbélébù Jésù Kristi, kí wọn kí ó sọ bíi Jacob wípé èmi kì yóò jẹ́ kí o lọ àfi bí ìwọ bá bùkún mi. Èyí tí wọ́n bá fi ṣe bẹ́ẹ̀, wọ́n máa rìn ségesège. Bí a bá ti sọ wípé à ẹ lágbájá, kí ló dé? Wọ́n pe orúkọ yín ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa, tàbí wá inú ìwé mímọ́ wípé kí ẹ ka àkósórí, tàbí wípé kí ẹ dáhùn ìbéèrè kan, àmàrí yín, ṣé kìí ṣe pé ẹ wá sílé ìsìn? Ọ̀nà mi pọ̀, wàhálà tó dé bá mi nísìnyí, ò mọ bí màá ṣe yanjú ẹ. Ọlọ́run ló ń bá wa yanjú wàhálà, Jésù ló ń bá wa ru wàhálà wa lọ. Òun ló wá kó ẹ̀ṣẹ̀ àti àwọn nǹkan tó wá sí ìgbésí ayé wa gẹ́gẹ́ bí ègún nítorí ẹ̀ṣẹ̀, òun ló wá kó wọn lọ. A ò ṣe wá sẹ́sẹ̀ àgbélébùú, a ṣe ń rìn káàkiri, a fẹ́ di ọmọ onínàkúnà, à ń fà sẹ́yìn nítorí ìnira àti ìpọ́njú àti nítorí àwọn àjálù tó ń dé bá wa nínú ayé. Èyí ni ìṣe àwọn ẹlòmíràn, wọ́n máa ṣe bẹ́ni tí kò ní ìrètí, wọ́n máa ṣe bẹ́ni tí kò lọ́lọ́run, Wọ́n máa ṣe bí ẹni tí kò lè gbàdúrà, wọ́n á máa ṣe bí ẹni tí kò ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ṣùgbọ́n jẹ́ kí ó dá ọ lójú, bí a bá ní Olúwa, bí a bá sì wà nínú Olúwa, kò sí ìṣòro tí ó lè dé bá wa tí agbára Ọlọ́run ò ká. Kò sí òkè tí ó lè wà níwájú wa tí agbára Ọlọ́run kò lè ṣí nídìí. Kò sí àìsàn tí ó lè wà nínú àgọ́ ara wa tí ìwòsàn tí a ní láti inú ìnà Jésù Kristi tí ó lè dé bá wa. Kò sí àwọn nǹkan tí ó lè dé nínú ẹbí, níbi iṣẹ́, ládùúgbò, lábúlé, lọ́dọ̀ àwọn òbí wa tí Ọlọ́run kò kápá rẹ̀. Nítorí bẹ́ẹ̀, ó yẹ kí a wà pẹ̀lú Olúwa. Ó yẹ kí a gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Ó yẹ kí a máa gbàdúrà sí i nígbà ìnira àti nígbà ìpọ́njú wa, kí a mọ̀ wípé kò sóhun tó ṣẹ̀yìn Ọlọ́run. Ṣé o mọ̀ wípé gbogbo wàhálà tí a ní, Ọlọ́run mọ̀ nípa wọn, ó sì ṣetán láti mú wọn kúrò? Ohun tí àwọn ẹlòmíràn máa ń rò ní wípé Ọlọ́run ò rí wàhálà wọn, Ọlọ́run ò sì ṣetán láti mú wàhálà wọn kúrò. Ṣùgbọ́n ẹ̀tàn èṣù ni èyí. Ó yẹ kí a mọ̀ wípé Ọlọ́run mọ wàhálà wa, ó sì mọ ìpọ́njú tí à ń là kọjá, ó sì mọ bí òun ṣe lè yọ wá kúrò nínú wọn. Nínú Exodu orí 3, Exodu orí 3 ẹsẹ̀ 7, Olúwa sì wí pé, nítòótọ́ èmi ti rí ìpọ́njú àwọn ènìyàn mi tí ó wà ní Íjíbítì, mo sì gbọ́ igbe wọn nítorí àwọn akóniṣiṣẹ́ wọn, nítorí tí mo mọ ìbànújẹ́ wọn. Èmi sì sọ̀kalẹ̀ wá láti gbà wọ́n lọ́wọ́ àwọn ará Íjíbítì. Yẹ ká mẹ́nu dúró níbẹ̀. Níhìn-ín à ń sọ fún wa wípé Ọlọ́run ní òun mọ ìpọ́njú àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn ọmọ Ísírẹ́lì wọ̀nyí, wọ́n lè ṣaláìmọ̀ wípé Ọlọ́run mọ̀ nípa ìpọ́njú wọn. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, wọ́n lè ṣe aláìrántí wípé Ọlọ́run ti sọ fún Ábúráhámù wípé, Ábúráhámù, àwọn ọmọ rẹ ní ìran kẹrin wípé wọ́n ó lọ sí ilẹ̀ àjèjì. Ní ilẹ̀ àjèjì yìí, òun ó mú wọn jáde wá sí ilẹ̀ ìlérí. Àwọn wọ̀nyí ti gbàgbé. Ó ṣeé ṣe kí àwa náà kí a ti gbàgbé wípé ẹnì kọ̀ọ̀kan wa tí a mọ Ọlọ́run, ẹnì kọ̀ọ̀kan wa tí a mọ Jésù Kristi gẹ́gẹ́ bí olùgbàlà, ẹnì kọ̀ọ̀kan wa tí a ti di àtúnbí, Ọlọ́run ṣẹ̀ṣọ́ lórí wa. Ó mọ ìgbésí ayé wa, ó mọ ìṣòro wa, ó mọ ìdánwò tó dojúkọ wa, ó mọ àwọn ìpọ́njú tí à ń là kọjá, ó mọ omi jíjìn tí ó wà níwájú wa àti àwọn òkè tí ó wà níwájú wa. Ó ní, èmi ti rí ìpọ́njú àwọn ènìyàn mi, èmi ti rí ìpọ́njú àwọn ènìyàn mi. Gbogbo àwọn ohun tí ó pamọ́ fún ènìyàn, gbogbo àwọn ohun tí ènìyàn kò náání tàbí tí wọn kò mọ̀ nípa rẹ̀ ní ìgbésí ayé rẹ̀, Ọlọ́run mọ̀ nípa wọn. Ó sì dájú wípé Ọlọ́run yóò mú wọn kúrò bí a bá gbàdúrà tí a sì gbà á gbọ́. Ṣé o rántí ọkùnrin kan? Jóòbù ni à ń pe orúkọ rẹ̀. O rántí wàhálà tó dé bá a nínú ẹbí. O rántí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ rẹ̀. O rántí èyí tí ìyàwó rẹ̀ sọ. O sì rántí àwọn ẹ̀sùn tí àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n fi sùn bẹ́ẹ̀ ni wípé ó jẹ́ ọ̀daràn tàbí ó jẹ́ ẹlẹ́ṣẹ̀ tí ó burú jù. Wọ́n rò wípé nítorí bẹ́ẹ̀ ni àwọn nǹkan wọ̀nyí ṣe ṣẹlẹ̀ sí i. Kí ni ìdáhùn Jóòbù? Wo Jóòbù orí 23. Jóòbù orí 23 ẹsẹ̀ 10. Ṣùgbọ́n ó mọ ọ̀nà tí èmi ń tọ̀. Nígbà tí ó bá dán mi wò, èmi ó jáde bíi wúrà. Nígbà tí ó bá dán mi wò, èmi ó jáde bíi wúrà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni a kò mọ iṣẹ́ Ọlọ́run. A kò mọ ìdí tí Ọlọ́run fi ń gba àwọn nǹkan kan láàyè. Ṣùgbọ́n Jóòbù ó jẹ́ ọlọ́gbọ́n, ó jẹ́ ẹni tí òye yé, ó jẹ́ ẹni tí ó mọ inú Ọlọ́run. Ó ní ṣùgbọ́n òun mọ ọ̀nà tí èmi ń tọ̀. Ó yẹ kí ẹnì kọ̀ọ̀kan wa kí a lè sọ bẹ́ẹ̀. Ó yẹ kí ẹnì kọ̀ọ̀kan wa kí a lè ní ìgbàgbọ́ àti ìfọkàntán nínú Ọlọ́run wípé ó mọ ọ̀nà tí àwa ń tọ̀. Ó ní nígbà tí ó bá dán mi wò, nígbà tí ó bá dán mi wò. Kí ni ìtumọ̀ èyí wípé kí a dán ènìyàn wò? Àwa tí a jẹ́ àgbàlagbà tí a ní ọmọ tí ó ń lọ sí ilé ẹ̀kọ́, A mọ̀ wípé ọmọ ilé ẹ̀kọ́ yìí, a kì í gbé wọn sí kíláàsì iwájú bí kì í bá ṣe wípé a dán wọn wò, bí kì í bá ṣe wípé a yiri wọn wò láti mọ kí ni òye tí wọ́n ní, kí ni ẹ̀kọ́ tí wọ́n ti kọ́, báwo ni wọ́n ṣe jáfáfá sí nínú àwọn ẹ̀kọ́ tí wọ́n ti kọ́. Bí kì í bá ṣe wípé a ṣe ìdánwò fún wọn, a kì í gbé wọn síwájú. Àwa náà ò mọ̀ wípé ẹni tí Ọlọ́run bá fẹ́ dá lọ́lá, ẹni tí Ọlọ́run bá fẹ́ fi sí ipò gíga, Ọlọ́run lè fi àyè sílẹ̀ kí àwọn wàhálà kan kí wọ́n dán ìgbàgbọ́ rẹ̀ wò. Ó ṣeé ṣe kí èyí kí ó yà ọ́ lẹ́nu, ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ọ, àwọn ènìyàn wa wọ́n máa ń sọ fún wa wípé ìkòkò tí ó sebẹ̀ tó dùn, ìdí rẹ̀ á gbóná. Èyí ni wípé bí ìkòkò lè sebẹ̀ tó dùn tàbí kí ó wá oúnjẹ tí ó lè bọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn bí kì í bá ṣe wípé a dáná sí ìdí rẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ìkòkò tí a ń sọ nípa rẹ̀ yìí, kí ó tó di wípé a gbé wá sọ́jà láti tà fún ẹnikẹ́ni, àti kọ́kọ́ fi sínú iná kí iná yìí kí ó lè sè é jiná. Àwa náà ò mọ̀ wípé a dàbí àwọn jagunjagun. Kí àwọn jagunjagun kí ó tó wá sójú ogun, a ó ti múra wọn sílẹ̀, a ó ti pèsè wọn sílẹ̀, a ó ti yiri wọn wò dáradára, a ó ti dán wọn wò dáradára. Àwa náà kí a tó jáde bí wúrà, kí a tó jẹ́ ohun èlò bí ọlá sí ní ọwọ́ Ọlọ́run, àwọn nǹkan mìíràn wà tí a ní láti là kọjá. Bí a bá ń sọ nípa ìdáríjì, ìdáríjì, o lè mọ̀ bóyá o lè dáríjì ẹnikẹ́ni bí Ọlọ́run ò bá fi ààyè sílẹ̀ fún àwọn kan láti ṣẹ̀ ọ́. Bí a bá ń sọ nípa ìgbàgbọ́ nínú Ọlọ́run, o lè mọ̀ bóyá o ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. O ò ṣàìsàn rí, o ní wàhálà rí. Báwo ni ìgbàgbọ́ rẹ yóò ṣe gbóná? Báwo ni ìgbàgbọ́ rẹ yóò ṣe dàgbà? Báwo ni àdúrà rẹ yóò ṣe múnádóko nígbà tí o tilẹ̀ ní wàhálà kan tó ń gbàdúrà lórí rẹ̀ rí? Èyí ni Ọlọ́run máa ń ṣe ń fi àyè sílẹ̀ wípé àwọn nǹkan wọ̀nyí wọ́n lè yíre wa wò, wọ́n lè dán ìgbàgbọ́ wa wò, wípé nígbà tí àwọn nǹkan wọ̀nyí bá parí tán, a ó jáde bíi wúrà. Ṣùgbọ́n ó yẹ kí ó yé wa ohun tí a ń sọ ni wípé Ọlọ́run mọ ìṣòro wa, Ọlọ́run mọ àwọn ohun tí à ń là kọjá, ó sì dájú wípé Ọlọ́run lè gbà wá. Wo orin Dáfídì lẹ́ẹ̀kan sí i. Orin Dáfídì orí 12 ẹsẹ̀ 5. Nítorí ìnira àwọn tálákà, nítorí ìmí ẹ̀dùn àwọn aláìní, Olúwa wípé nígbà yìí èmi ó dìde, èmi ó sì yọ ọ́ sí ibi àìléwu kúrò lọ́wọ́ ẹni tí ń fẹ́ sí i, ń fẹ́ sí i. Níhìn-ín ni Ọlọ́run sọ fún wa wípé bí tálákà bá jẹ́ ẹni tí à ń ní lára, bí àwọn aláìní bá mí ìmí ẹ̀dùn sí Olúwa, wípé Olúwa yóò dìde láti gbà wọ́n àti láti yọ wọ́n kúrò nínú àwọn nǹkan tí ó rọ̀gbà yí wọn ká àti àwọn tí ó ń gbéraga lórí wọn, wípé òun ó gbà wọ́n. Ó yẹ kí a mọ̀ wípé bí àwọn ọ̀tá wa bí wọ́n tilẹ̀ lágbára jù wá lọ, bí àwọn ọ̀tá wa bí wọ́n tilẹ̀ ní ohun ìjà olóró ju tiwa lọ, bí àwọn ọ̀tá wa bí ó bá dàbí ẹni wípé wọ́n lé ní ipá, wọ́n sì gbọ́n púpọ̀ púpọ̀ jù wá lọ, kí a mọ̀ wípé Ọlọ́run tóbi ju àwọn ọ̀tá wa lọ. Ó sì lè gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa bí wọ́n tilẹ̀ jẹ́ alágbára. Nínú orin Dáfídì orí 18 ẹsẹ̀ 17. Orin Dáfídì orí 18 ẹsẹ̀ 17. Ó gbà mí lọ́wọ́ ọ̀tá mi alágbára àti lọ́wọ́ àwọn tí ó kórìíra mi, nítorí wọ́n lé agbára jù mí lọ. Bí àwọn ọ̀tá tilẹ̀ lágbára jù wá lọ, ó dájú pé Ọlọ́run yóò gbà wá, Ọlọ́run yóò tú wa sílẹ̀, Ọlọ́run yóò dá wa ní ìdè, kì yóò jẹ́ kí àwọn ọ̀tá kí wọn kí ó gbé wa mì. Ṣùgbọ́n kí ni a lè ṣe tí a ó fi ní ìdáǹdè pípé, ìdáǹdè kíkún? Kí ni a sì lè ṣe lẹ́yìn ìgbà tí a bá ti ní ìdáǹdè pípé yìí láti pa ìdáǹdè náà mọ́? Yẹ kí a wò ó. Ìkíní, a ní láti jẹ́ ẹni tí ó mọ Olúwa àti ẹni tí Olúwa mọ̀ gẹ́gẹ́ bí ẹni tirẹ̀. A ní láti di àtúnbí, a ní láti di ọmọ Ọlọ́run, nítorí èyí ni a fi lè ní ìṣẹ́gun. Wo ìwé Àìsáyà Orí 54, orí 54, ẹsẹ̀ tí ó gbẹ̀yìn. Kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí yóò lè ṣe nǹkan, àti gbogbo ahọ́n tí ó dìde sí ọ ní ìdájọ́ ni ìwọ ó dá lé ẹ̀bi. Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa, láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti wá, lé Olúwa wí. Níhìn ó sọ wípé èyí lé ogún àwọn ìránṣẹ́ Olúwa. Èyí ni wípé bí a bá fẹ́ ní ìdáǹdè, tí a sì fẹ́ wà ní ipò tí ó jẹ́ pé kò sí ohun ìjà tí a lè ṣe sí wa tí ó lè ṣe wá ní nǹkan, a ní láti jẹ́ ìránṣẹ́ Olúwa. A ní láti jẹ́ ẹni tí ó mọ Ọlọ́run. A ní láti jẹ́ ẹni tí ó ti bá Ọlọ́run làjà nípa kíkọ ẹ̀ṣẹ̀ wa sílẹ̀. A sì ti gba iṣẹ́ orí igi àgbélébòó tí Jésù ṣe àti gbà á gbọ́. Ó ní bí ó bá rí bẹ́ẹ̀, kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí yóò lè ṣe ọ ní nǹkan, àti gbogbo ahọ́n tí ó dìde sí ọ ní ìdájọ́ ní ìwọ ó dá lẹ́bi. Mo fẹ́ kí ó di ìmọ̀ fún ọ wípé kí Aísáyà kí ó tún máa sọ ọ̀rọ̀ yìí fún àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn ohun púpọ̀ ni ó ti ṣẹlẹ̀. Lára àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ti ṣẹlẹ̀ ni a rí nínú Aísáyà orí 37. Aísáyà orí 37. Ṣe kíákíá kí o ṣí Bíbélì rẹ, kí n kà á sí ọ létí láti ẹsẹ̀ ìkíní. Ó sì ṣe, nígbà tí Ẹ̀sìkáyà ọba gbọ́, ó fa aṣọ rẹ̀ ya, ó sì fi aṣọ ọ̀fọ̀ bora, ó sì lọ sínú ilé Olúwa. Ohun kan ni ó ṣẹlẹ̀ níhìn-ín. Ọba Asiria ni ó rán àwọn ìránṣẹ́ rẹ̀ láti dẹ́rùba Ẹ̀sìkáyà. Ọba Asiria sì ń sọ fún wípé kò sí bí ó ṣe lè gbàdúrà tó, kò sí bí ó ṣe lè gbẹ́kẹ̀lé Ọlọ́run tó, wípé òun ó ṣẹ́gun rẹ̀, òun ó ṣẹ́gun àwọn ènìyàn rẹ̀, òun ó kó wọn lọ gẹ́gẹ́ bí ẹrú, òun ó sì ṣe ìpalára púpọ̀ sí wọn. Ó sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà níwájú Olúwa. Níhìn-ín ni Ọlọ́run ti fún ní ìṣẹ́gun. Bí ó tilẹ̀ jẹ́ wípé ọba Síríà ó jẹ́ ẹni tí ó ní àwọn ohun ìjà olóró púpọ̀, ṣùgbọ́n ọba Esekiah kò ní ohun púpọ̀, ẹ̀rù ń bà á. Ṣùgbọ́n a sọ fún wa wípé bí a bá jẹ́ ẹni bíi tinú Ọlọ́run, ẹni tí ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, wípé bí a tilẹ̀ dìde ogun sí wa, bí a tilẹ̀ kọjú ìjà sí wa, bí àwọn aláìgbàgbọ́ bí wọ́n tilẹ̀ dóòtì wá tí wọ́n fẹ́ ṣe wá ní ibi, wípé Ọlọ́run ní òun ó dá wa sílẹ̀, Ọlọ́run ní òun ó gbèjà wa. Wo ẹsẹ̀ 33, ẹsẹ̀ 33. Nítorí náà báyìí ni Olúwa wí ní ti ọba Síríà, òun kì yóò wá sí ìlú yìí, bẹ́ẹ̀ ni kì yóò ta ọfà kan síbẹ̀, kì yóò sì mú asà wá síwájú rẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò sì wá odi odi tì í. Níhìn-ín ni Ọlọ́run sọ fún Ẹ̀sìkáyà wípé o mọ̀ pé kò sóhun ìjà tí ọba Síríà ṣe sí ọ tí ó lè ṣe ọ́ ní nǹkan, nítorí wípé Ọlọ́run ti ṣetán láti dáàbò bo ìlú yìí. Ó ní ọba Asíríà kì yóò wá sí ìlú yìí. Ó dá mi lójú wípé ọba Asíríà, èyí ni ọba tàbí alágbára nínú àwọn ẹgbẹ́ òkùnkùn, àwọn alágbára òkùnkùn, wọn kì yóò wá sí ilé rẹ, wọn kì yóò wá sí ọ̀dọ̀ àwọn ọmọ rẹ. Ó ní kì yóò sì ta ọfà síbẹ̀, ọfà ọ̀tá kì yóò wá sílé rẹ lórúkọ Jésù. Padà sí Aísáyà orí 54 kí o wo ẹsẹ̀ 17. Kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí ó lè ṣe ọ ní nǹkan. Aísáyà ó rán àwọn ọmọ Ísírẹ́lì létí kí wọn kí ó rántí o bí ọba Íjíbítì bí ó ti lágbára tó, ṣùgbọ́n kò sí ohun ìjà tí ọba Íjíbítì tí ó ṣe sí wọn, kò sí bí ó ṣe lè ṣe wọ́n ní nǹkan. Ó ní kí wọn kí ó rántí agbára Gòláyàtì. Ó ní ṣùgbọ́n kò sí ohun tí Gòláyàtì lè ṣe fún Dáfídì àti fún Ísírẹ́lì. Ó ní kí wọn kí ó sì rántí èyí tí ó ṣẹlẹ̀ ní lọ́ọ́lọ́ọ́ yìí nígbà tí ọba Síríà tí ó dìde sí ọba Ẹ̀sìkáyà. Ó ní kò sí ohun ìjà tí ó lè ṣe sí tí ó lè ṣe nǹkan. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni fún ìránṣẹ́ Olúwa kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa tí ó mọ orúkọ Olúwa, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni fún ẹnì kọ̀ọ̀kan wa tí ó gbẹ́kẹ̀lé Olúwa, wípé kò sí ohun ìjà tí a ṣe láti ọ̀dọ̀ àwọn ẹlẹ́bọ lóògùn, Kò sí ohun ìjà tí a ṣe láti ọ̀dọ̀ àwọn tí ó ní agbára òkùnkùn. Kò sí ohun ìjà tí a ṣe láti ọ̀dọ̀ àwọn ẹlẹ́mìí òkùnkùn, àwọn tí ó ní ẹ̀mí èmèrè. Kò sí ohun ìjà tí a ṣe láti ọ̀dọ̀ àwọn abọ̀rìṣà tàbí láti ọ̀dọ̀ àwọn eléégún tí ó wà ní abúlé. Ó ní kò sí ohun ìjà tí a ṣe láti ọ̀dọ̀ àwọn alálùpàídà kankan tí ó lè ṣe ọ́ ní nǹkan. Ó ní gbogbo ahọ́n tí ó dìde sí ọ ní ìdájọ́ ni ìwọ ó dá lẹ́bi. Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa, láti ọ̀dọ̀ Olúwa ní òdodo wọn ti wá, ní Olúwa wí. Nítorí bẹ́ẹ̀, jẹ́ kí a rí wípé a ti di àtúnbí, a jẹ́ ènìyàn Ọlọ́run, àti pé a ti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, àti wípé a mọ Olúwa ní tòótọ́. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, a ní láti jẹ́ ẹni tí ó kún fún àdúrà, ẹni tí ó kún fún àdúrà. Bí a bá jẹ́ ẹni tí ó fẹ́ ní ìdáǹdè kúrò nínú ìnilára, kúrò nínú ìpọ́njú, kúrò nínú àìsàn, kúrò nínú àjálù tí ó ń jálù àwọn tí ó wà nínú ayé, ó yẹ kí a jẹ́ ẹni tí ó kún fún àdúrà. Kò yẹ kí a jẹ́ asọ̀rọ̀mágbèsì. Kò yẹ kí a jẹ́ ẹni tí ń sọ̀rọ̀ bótobòto káàkiri àárín ilé, tí kìí lè ka Bíbélì, tí kìí lè gbàdúrà. A rí àwọn ẹlòmíràn, bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n ní wàhálà nínú ẹbí, bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ní àìsàn ní àgọ́ ara wọn, bí wọ́n wá sínú ilé ìsìn, wọn kìí gbàdúrà. Bí wọ́n lọ sí ìdàpọ̀ ojú ilé, wọn mọ̀ bí a ti gbàdúrà. Bí wọ́n wà nílé ti ara wọn, wọn mọ̀ bí a ti gbàdúrà. Ò mọ̀ ẹni tó wà nínú ayé yìí, nínú ìwàyà ogun, nínú ìjà ogun nínú ayé, ó mọ̀ wípé a ní láti jẹ́ ẹni tó màdúrà àgbà, ẹni tó ń ké pe Olúwa láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́, ní ìgbà gbogbo. Ẹni tí irú ẹni bẹ́ẹ̀, a rí wípé ohun tí Ọlọ́run tilẹ̀ máa ń ṣe ni wípé a jẹ́ kí ẹ̀mí rẹ̀ kí ó jí wa ní ọ̀gànjọ́ òru. Ní ọ̀gànjọ́ òru yìí, ẹ̀mí Ọlọ́run á sọ fún wa pé kí a bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, kí àwọn ìṣe tí ó ń ṣe àwọn tí ó wà nínú ayé kí ó má bàa ṣe wá. Nítorí bẹ́ẹ̀, àwa tí a bá mọ̀ wípé a fẹ́ ní ìṣẹ́gun, a fẹ́ borí ẹ̀ṣẹ̀, a fẹ́ borí èṣù, a fẹ́ borí àwọn àjálù tí ó ń dé bá àwọn èèyàn nínú ayé, a ní láti kún fún àdúrà. Jẹ́ kí a wo orin Dáfídì 107, 107. Orin Dáfídì 107, kí a wo ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20. Nígbà náà ni wọ́n kígbe pé Olúwa nínú ìpọ́njú wọn, ó sì gbà wọ́n nínú iṣẹ́ wọn. Ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá, ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn. Nítorí bẹ́ẹ̀, ó yẹ kí a kún fún àdúrà. Bí mo ti sọ tẹ́lẹ̀, kí a ṣe bí Jákọ́bù tí ó rọ̀ mọ́ Olúwa, tí ó bẹ̀rẹ̀ sí ní jàjàkadì nínú àdúrà, nínú ìfi omijé béèrè lọ́wọ́ Ọlọ́run wípé èmi kì yóò jẹ́ kí o lọ bí kì í bá ṣe pé ìwọ bùkún mi. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ó yẹ kí a ní ìgbàgbọ́ nínú Olúwa, nítorí ìgbàgbọ́ nínú Olúwa ni yóò fún wa ní ìṣẹ́gun. Nínú Éfésù orí 6, Éfésù orí 6 ẹsẹ̀ 16, lékè gbogbo rẹ̀, ẹ mú apata ìgbàgbọ́, nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà ẹni ibi nì. Ẹ mú àpáta ìgbàgbọ́, nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà ẹni ibi nì. Ìgbà mìíràn a máa ń gbọ́ tí àwọn ènìyàn wa ní orílẹ̀-èdè wa tí wọ́n ń sọ èdè ẹ káàárọ̀ òjíire, wọ́n máa ń sọ wípé à lágbájá wọ́n ta á lọ́fà ni, lágbájá à ọfà ayé ló wà lára ẹ, lágbájá à ó mọ̀ gbà tí wọ́n ti ṣe nǹkan bẹ́yẹn fún kò gbádùn. Ṣùgbọ́n ó yẹ kí a ní ìgbàgbọ́ nínú Olúwa. Bí àwọn tí ó wà nínú ayé tilẹ̀ ń tafà, ìgbà mìíràn ẹlòmíràn máa sọ wípé ìgbà tí òun sùn lé òru ni ẹnìkan rí òun ló yìnbọn fún òun, ló tafà fún òun. Bí òun ti jí sí ojú ayé ni òun rí i pé ibi tí a ti tafà fún òun yìí, bẹ́ẹ̀ ni òun bẹ̀rẹ̀ sí ní ìrora. Ibẹ̀ ni nǹkan kan tí ó rìn láti ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ibẹ̀ ni tí ó fi dàbí ẹni wípé ojoojúmọ́ lòun wá ń lọ sí ilé ìwòsàn tí àwọn olóyìnbó. Ó ní bí a bá ní ìgbàgbọ́ nínú Olúwa, ó ní ọfà tí a lè ta láti ọ̀dọ̀ àwọn tí ó wà nínú ayé, wípé ìgbàgbọ́ wa ni yóò dàbí apata tí a ó lè fi paná ọfà ẹni bí nì. Kí ni à ń pè ní apata? Èyí kì í ṣe àpáta, àpáta yàtọ̀. Ṣùgbọ́n nǹkan tí a ń pè ní apata ni pé bí ẹnìkan bá ń sọ òkò, ṣé orí àwọn ọlọ́pàá, bí ìjàngbọ̀n rògbòdìyàn bí ó bá bẹ́ sílẹ̀ ní ibì kan, àwọn ọlọ́pàá lọ síbẹ̀.
Àwọn ọlọ́pàá yìí ti mọ̀ wípé àwọn tí ó ń ṣe ìjàngbọ̀n, wọ́n lè máa ju òkò sí wọn, wọ́n lè máa tafà sí wọn. Wọ́n ní àwọn nǹkan kan tó máa gbé lọ́wọ́. Bí ata yìí tàbí bí ọta bí ó bá ti ń bọ̀, wọ́n á fi nǹkan yìí, wọ́n á fi gbà á. Èyí ni à ń pè ní àpáta, nítorí wípé kò ní jẹ́ kí ọta tàbí òkúta kí ó bá àwọn ọlọ́pàá tí wọ́n wá fi ojú sí àwọn nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀. Ó ní lékè gbogbo rẹ̀, kí ẹ mú àwọn àpáta ìgbàgbọ́. Bí a bá ti ń sọ ọfà sí onígbàgbọ́, ìgbàgbọ́ yìí ni kò ní jẹ́ kí ọfà yìí kí ó dọ́dọ̀ rẹ̀. Bí a bá mú orúkọ rẹ lọ sí ilé àwọn ẹlẹ́bọlóògùn, ìgbàgbọ́ tí o ní nínú Olúwa ni kò ní jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí kí ó dé ọ̀dọ̀ rẹ. Bí ó bá dàbí ẹni pé àwọn kan fẹ́ ṣe ọ́ ní ibi, wọ́n fẹ́ rán àwọn ẹ̀mí òkùnkùn sí ọ, àpáta ìgbàgbọ́ yìí ló fi máa paná ọfà ẹni ibi nì tí kò ní jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí kí ó dé ọ̀dọ̀ rẹ. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, o ní láti sá sí abẹ́ ààbò tí ó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ṣé orí ẹ̀jẹ̀ Jésù Kristi ó fún wa ní ààbò púpọ̀ púpọ̀? Ààbò wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Nínú ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 11, orí 12 ẹsẹ̀ 11, wọ́n sì ṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí wọn. Wọn kò sì fẹ́ràn ẹ̀mí wọn àní títí dé ikú. Ó ní wọ́n ṣẹ́gun, wọ́n ṣẹ́gun èṣù, wọ́n ṣẹ́gun dragoni, nítorí wípé wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Jẹ́ kí a tún wo ìwé òwe, ìwé òwe orí 18 ẹsẹ̀ 10. Ìwé òwe orí 18 ẹsẹ̀ 10. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọ inú rẹ̀, ó sì là. Bí a bá ti ń gbàdúrà, tí a ń gbàdúrà ní orúkọ Jésù, èyí jẹ́ wípé à ń sá wọ inú ilé ìṣọ́ ńlá ni, kí ọwọ́ èṣù, ọwọ́ ọ̀tá kí ó má bàa tẹ̀ wá. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, yẹ kí a ní ọ̀rọ̀ Ọlọ́run èyí tí a ó fi ṣẹ́gun èṣù. Ṣé o mọ̀ wípé nígbà tí èṣù wá tí ó ná Jésù Kristi wò, ọ̀rọ̀ yìí ni Jésù Kristi ni ó fi ṣẹ́gun èṣù? Kí a sì rí i wípé a ní ìfàmì òróró yàn Olúwa, èyí jẹ́ pé kí a ní ẹ̀mí Ọlọ́run ní ìgbésí ayé wa. Bí a bá ní ẹ̀mí Ọlọ́run, agbára Ọlọ́run bí ó bá wà ní ìgbésí ayé wa, gbogbo àjàgà tí ó wà ni a ó jà á kúrò ní ìgbésí ayé wa. Kí a jẹ́ ẹni tí ó mọ Ọlọ́run, kí a jẹ́ ẹni tí ó fa agbára Ọlọ́run wá sí ìgbésí ayé wa. Wò ó nínú Àìsáyà orí 10 ẹsẹ̀ 27. Àìsáyà orí 10 ẹsẹ̀ 27, yóò sì ṣe lé ọjọ́ náà ni a ó gbé ẹrù rẹ kúrò lé èjìká rẹ àti àjàgà rẹ kúrò lé ọrùn rẹ, a ó sì bà àjàgà náà jẹ́ nítorí ọ̀rá púpọ̀. A ó sì bà àjàgà náà jẹ́ nítorí ọ̀rá púpọ̀. Ohun tí a pè ní ọ̀rá púpọ̀ níhìn-ín, bí a bá wo èdè mìíràn, èyí ni èdè òyìnbó àti èdè Gíríìkì tí a fi kọ Bíbélì, ó ń sọ nípa agbára Ọlọ́run, ó ń sọ nípa ohun tí Ọlọ́run, èyí tí Ọlọ́run tú lé wa lórí, ó ń sọ nípa ìfàmì òróró yàn Ọlọ́run èyí tí Ọlọ́run dà lé wa lórí tí a ó fi lè já gbogbo àjàgà kúrò ní ìgbésí ayé wa. Àti sọ fún ọ, ó ti mọ̀ nísinsìnyí wípé bí o bá ń fẹ́ ìdáǹdè, ìdáǹdè súnmọ́ tòsí rẹ. O ń fẹ́ ìwòsàn ni, ìwòsàn súnmọ́ tòsí rẹ. Bí o bá ń fẹ́ ìpèsè láti ọ̀dọ̀ Ọlọ́run wá, ìpèsè súnmọ́ tòsí rẹ. Ohun kan ló ní láti ṣe. O ní láti mọ̀ wípé o ti bá Ọlọ́run dọ̀rẹ́, o ti di ẹbí Ọlọ́run, a ti sọ ọ́ di àtúnbí, o ti ní ìgbàlà nínú Jésù Kristi. O ní láti jẹ́ ẹni tí ń gbàdúrà, ẹni tí ń gbàdúrà. Ṣé o rántí òwe tí Jésù pa fún àwọn ọmọ ẹ̀yìn nípa obìnrin opó kan tí ó ń sọ wípé òun fẹ́ kí á gbẹ̀san lára ọ̀tá òun? Ó lọ ń bá adájọ́ yìí, adájọ́ yóò sì tètè dá lóhùn, ṣùgbọ́n nípa àwí ìyanu rẹ̀, nípa sísọ nígbà gbogbo, nípa lílọ sọ́dọ̀ adájọ́ yìí nígbà gbogbo ni a fi dá a lóhùn. Èyí ni Jésù wá sọ fún wa wípé àwa náà tí a jẹ́ onígbàgbọ́, a ò mọ̀ wípé ó yẹ ká máa gbàdúrà ní láì sinmi àti láì ṣàárẹ̀, kí Ọlọ́run kí ó ba lè tú wa sílẹ̀, kí Ọlọ́run kí ó ba lè dáàbò bò wá, kí Ọlọ́run kí ó ba lè mú wa láradá, kí Ọlọ́run kí ó ba lè ṣe àwọn tí a ń béè lọ́wọ́ rẹ̀, kí ó ba lè ṣe fún wa. Dìde dúró lórí ẹsẹ̀ rẹ kí o sọ fún Ọlọ́run wípé òun fẹ́ ìdáǹdè Ọlọ́run. Bí ìpọ́njú bá wà, bí ìnilára bá wà, bí àìsàn bá wà, bí àìní bá wà, Bí ìpòrúru ọkàn bá wà, ohunkóhun tí ì bá wà ní ìgbésí ayé rẹ tó ní ọ lára, tí òun fẹ́ kí Ọlọ́run kí ó mú kúrò, sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run. Ó dájú wípé yóò gbọ́, nítorí pé Ọlọ́run kì í ṣe ẹni tí ń jáni sílẹ̀, Ọlọ́run kì í ṣe ẹni tí ń dojú tini, Ọlọ́run kì í ṣe ẹni tí ń ṣe ìlérí kí ó má mú un ṣẹ. Sọ fún Ọlọ́run, rí wípé o ti di àtúnbí, rí wípé o jẹ́ ọmọ Ọlọ́run, rí wípé o jẹ́ ènìyàn Ọlọ́run, kí o sì wá máa sọ fún Ọlọ́run nípa àwọn ìlérí tí ó ti ṣe, wípé kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí yóò lè pa ọ́ lára, nítorí èyí ni ogún àwọn ènìyàn mímọ́. Rí pé o jẹ́ ẹni tí gbàdúrà, gbàdúrà pẹ̀lú gbogbo ọkàn rẹ, gbàdúrà pẹ̀lú gbogbo ìgbàgbọ́ tí ó wà nínú rẹ, gbàdúrà nípa dídúró tí o sì dúró lórí àwọn ìlérí Ọlọ́run. Rọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi. Jẹ́ kí a fi ẹ̀jẹ̀ Jésù Kristi kí a fi wẹ̀ ọ́, kí a fi bò ọ́, kí a fi dáàbò bò ọ́, kí o sì rántí wípé orúkọ Olúwa, orúkọ Olúwa, orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọnú rẹ̀ ó sì yè, olódodo sá wọnú rẹ̀ a sì dáàbò bò ó ní ìpamọ́. Rántí ọ̀rọ̀ Olúwa, rántí ìlérí Olúwa, kí o fi ọ̀rọ̀ Olúwa kí o fi ṣẹ́gun èṣù. Bí o bá ti ní ìgbàlà, kí o jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kí ó wà lórí rẹ, kí ó wà nínú ayé rẹ, kí a sọ di mọ́, kí a fi agbára ẹ̀mí Ọlọ́run kún ọ, nítorí ẹ̀mí Ọlọ́run yìí ní já gbogbo àjàgà tí máa wá sí ìgbésí ayé ènìyàn. Lónìí, sọ fún Ọlọ́run wípé ìwòsàn pípé yóò jẹ́ tìrẹ, wípé ìdáǹdè kíkún yóò jẹ́ tìrẹ. Sọ fún Ọlọ́run, ó dájú pé bó bá gbàgbọ́, ó rí ògo Olúwa.